Ẹran náà bí Jésù sí.
It was in the manger Jesus was born.
Ìtàn nìyẹn, ohun tó wá ṣe láyé gan ní pàtàkì.
That is a story. What has come to do is made the main.
Ké hallelujah.
Hallelujah.
Ohun tí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa kíyèsí,
What all of us as children of God must take note.
ó ní wípé
And that is,
kí ni Ọlọ́run ń fẹ́ nínú ayé rẹ
what did God want in your life
tó fi dá ọ sí?
that make him to spare you to today?
Kí ni Ọlọ́run ń fẹ́ lọ́wọ́ rẹ
What did God want from you
tó fi pa ọ́ mọ́?
to protect you?
Kí ni Ọlọ́run ń fẹ́ nínú ayé rẹ tó fi ń gbọ́ àdúrà rẹ?
What did God want in your life that make him to answer your prayer?
Kí ni Ọlọ́run ń fẹ́
What did God want
tó fi darí rẹ wá
that makes to direct you here into this tabernacle prayer?
sínú àgọ́ àdúrà? Kí ni Ọlọ́run ń fẹ́
What did God want
tí ò fi jẹ́ kó máa ṣe bí àwọn tó ń ṣe nǹkan nínú ayé?
that not let to behave like worldly people?
Ìyẹn ni pé tí ò jẹ́ kó máa wu ìwà ẹ̀gbin, ìwà ẹ̀rí bí àwọn kan ṣe ń ṣe nínú ayé.
That not to behave in a filthy way and just as others behave in the world.
Ọlọ́run ló wà ń bẹ̀ o.
Is God that behind it?
Kí ló fà á tí ò fi jẹ́ kó ṣe bẹ́ẹ̀?
Why did God not let to do so?
Ẹ̀rù ń bà ẹlòmíì láti dá ẹ̀ṣẹ̀.
Some people are afraid to commit sin.
Ẹ̀rù ń bà ẹlòmíì láti lọ máa ṣe oògùn.
Some are afraid to go and do charm.
Ẹ̀rù ń bà ẹlòmíì láti jíni gbé.
Some people are afraid to kidnap.
Nígbà tí ẹ̀rù ò bà àwọn kan.
Why others did not fear?
Ta ló fi ẹ̀rù yìí sí ọ nínú?
Who had great fear in you?
Ọlọ́run ni.
Is God.
Kí lọ́lọ́run fẹ́ láyé rẹ?
What did God want in your life?
Ìdáhùn ni pé ó fẹ́ kó fi ògo òun hàn.
And the best answer is He wants you to show His glory.
Ìdáhùn ni wípé
The answer is that He wants to be for His own.
ó fẹ́ kó jẹ́ ti òun. Ìdáhùn ni wípé ó fẹ́ fi ọ ṣe ìdámẹ́wàá.
The answer is He wants to use you as a tithe.
Ìdáhùn ni wípé ó fẹ́ fi ọ ṣe pàtàkì nínú ìdílé ti Ọlọ́run.
The answer is He wants to make you very important in His own family.
Òun ló ní ọ.
He owns you.
Òun ló ní àwọn tó ń mutí.
He owns those who are drinking.
Òun ló ní ọ.
He has you.
Òun ló ní àwọn tó ń mu sìgá.
He also has those who are smoking cigarette.
Òun ló ní àwọn tó ń mugbó.
He has those who are
Òun ló ní àwọn tó ń ṣaṣẹ́wó.
He has those who are practicing aṣẹ́wó about.
Ṣùgbọ́n ó fi ọ́ sí ipò ọlá
But he puts you in an honorable position.
láti lè fi ògo rẹ̀ hàn.
Like in order to show His glory.
O gbọ́dọ̀ ní èyí sí ọkàn.
You must have this in mind.
Ẹ̀yin kì í ṣe ti ayé.
You are not for the world.
Ṣùgbọ́n ó pè ọ́
But He called you out of the world.
kúrò nínú ayé. Gbogbo ìwà búburú
Every bad habit
òkùnkùn ni.
are darkness.
Ọlọ́run pè ọ́ kó má ṣe búburú, kó máa ṣe rere.
God called you for you not to do evil, for you to do good.
Ìpè yìí òun ló máa wà lórí ẹ̀mí rẹ
And this call that will be in your heart
ju ìbéèrè àdúrà tó ń béèrè.
Than your supplication always.
Ìwọ ń béèrè ìbùkún,
You are asking for blessing,
ṣùgbọ́n Ọlọ́run ń béèrè ògo.
but God is asking for His glory.
Ìwọ ń béèrè jíjẹ, Ọlọ́run ń béèrè ọlá.
You are asking about food. God is asking about honor.
Ìwọ kọ́ ló ní.
It is not for you.
Ọlọ́run ló ní ọlá.
It's God that has every honor and wealth.
Jẹ́ kí ẹ̀mí yìí wà nínú rẹ
Let the spirit be in you that you are for the Lord.
pé o jẹ́ ti Olúwa. O wà fún Olúwa.
You are meant for God, Lord.
O jẹ́ ti Ọlọ́run.
You are for God.
O wà fún Ọlọ́run.
You are meant for God.
O kì í ṣe ti ara rẹ.
You are not for yourself.
Gbogbo ayé rẹ ti Ọlọ́run.
All your life is for God.
Orí rẹ ti Ọlọ́run.
Your head is for God.
Ìbẹ̀rẹ̀ rẹ ti Ọlọ́run.
Your beginning is for God.
Gbogbo ohun tó o ní ti Ọlọ́run.
All what you possess is for God.
Aṣọ rẹ ti Ọlọ́run.
Your wears is for God.
So bí o bá mọ̀ pé Ọlọ́run jẹ́ ọ̀kan nínú ayé rẹ tó ní agbára,
If you know that God is one of your life that's so powerful,
òun gan ni Ìwà rẹ tó fi máa yí padà.
That can make your habit to be changed.
Ìpè.
The call.
Pé Ọlọ́run pè ọ́.
That God called you.
O lè má gbọ́ ohùn.
You may not hear the voice.
Oríṣiríṣi nǹkan ni Ọlọ́run fi pe ènìyàn.
God can call someone many diverse ways.
Ọlọ́run lè fi ìran, ó lè fi pè ọ́.
God can call you through vision.
Ọlọ́run lè fi àìsàn kó fi pè ọ́.
God can call you through illness.
Ọlọ́run lè fi àìrí jẹ kó fi pè ọ́.
God can call you by hardship.
Ọlọ́run lè fi àìrọ́mọbí kó fi pè ọ́.
Through barrenness, God can use that one to call you.
Ọlọ́run lè fi àìrí iṣẹ́ ṣe kó fi pè ọ́.
By being jobless, God can use that to call you.
Ọlọ́run lè fi àìrọ́kọ ní kó fi pè ọ́.
God might call you by not having husband.
Àti búburú àti rere ni Ọlọ́run fi pè ènìyàn.
Both evil and good, God can use to call someone.
Kò sí ẹni tí ò ní gbọ́ ìpè.
There's nobody that will never hear the call.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló máa dáhùn.
But not everybody will answer to that call.
Ó ní ọ̀pọ̀ la pè,
The many are called,
díẹ̀ la rí.
Only few people will see.
Ìyẹn ni pé kò sí ẹni tí ò rí ìpè. Ẹlòmíì rí tiẹ̀ láàárọ̀ yìí, ẹlòmíì níjẹta, ṣùgbọ́n kò ní dáhùn.
Then to say nobody has ever heard the call. Some heard yesterday, while some 3 days ago, but not everybody will answer.
Bí ìwọ bá gbọ́ tó o dáhùn, kí ni Ọlọ́run fẹ́ ṣe?
If you heard this and answered, What did God want to do?
Ọlọ́run fẹ́ ṣe ohun tuntun.
God want to do a new thing.
Ọlọ́run fẹ́ ṣe ohun ńlá.
God want to do a great thing.
Inú òkùnkùn ló ti pè ọ́.
He called you out of darkness.
Ó pè ọ́ kúrò láàrin òkùnkùn
He called you out of the darkness
láti sọ ẹ́ di alààyè ọkàn.
That to make you a living soul.
Ẹlòmíì láàrin òkú
Some people in the midst of death, That is where some people have to be called.
ló ti máa pè é. John 11 forty three.
John chapter 11, John chapter 11, verse 43.
Níbo ni Ọlọ́run ti pè Násárù?
Where did God call Lazarus?
Ó sì dáhùn.
And he answered.
Kí lọ́lọ́run fẹ́ fi ṣe?
What did God want to use him for?
Bí ìwọ bá gbàgbọ́.
If you believe,
Ó sọ fún arábìnrin Násárù.
He told the Lazarus sisters, you will see the glory of God.
Ó rí ògo Ọlọ́run lé. Torí mo fẹ́ fi hàn
Because I want to show this glory from this corpse,
lára òkú yìí. Òkú láti inú òkú.
The dead body from body,
Kó wá sínú alààyè, kó di alààyè.
To come among the living and become a living soul.
Kà á.
Nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán, ó kígbe ní ohùn rara pé, "Lásárù, jáde wá." Ẹni tó kú náà sì jáde wá.
Ẹni tó kú.
He that was dead,
Wọ́n sọ pé ẹni tó sì wà ńbẹ̀.
He did not say someone that was there.
Gbogbo ayé mọ̀ pé ó kú.
All the world knew that he was dead.
Ọlọ́run fẹ́ fi ògo hàn.
God want to show the glory.
Nínú sàréè ló ti lọ pè é.
It's from the grave he was called.
Gbogbo yín ló mọ ohun tó ń pè lókùú.
You all know what I mean by dead.
Ọmọ ọdún 3, ó mọ ohun tó ń pè lókùú.
A child of 3 years old know what I mean by when you say someone is dead.
Ó lójú ẹni lè sùn tí òkú.
And then we can see someone who can sleep by the dead body.
Pé ìwọ̀n bó tiẹ̀ jẹ́ bàbá ẹ.
Even though it's your father,
Ṣùgbọ́n ó kú.
but he's dead.
Wọ́n ní ọ̀la náà máa sin ín.
And they say tomorrow he shall be buried.
Ló wá daṣọ ẹ̀ bóra, lẹ jọ dúró tira.
And you now take wrapper to cover, you lie together.
Ló sọ pé, "Bàbá rẹ̀, má gbàgbé ẹ o."
And you now say, "Father, do not forget me."
Ló ṣe ìṣọ́ òru pẹ̀lú ẹ̀ títí dilẹ̀ mọ́.
And you had a vigil.
Ta ló lè ṣe nínú yín?
Who can practice that among all of us?
Kí ló ń bà yín lẹ́rù?
Why are you afraid?
Orí rẹ̀ máa wúlé.
You see your head will be swollen up.
Òkú nìyí.
This is dead.
Ayé máa ń sá fún.
People try to avoid them.
Òkú nìyí.
Dead.
A máa rí bí ènìyàn.
We see them like human beings.
Ṣùgbọ́n ó máa máa rùn.
But to be stinking.
A máa rí bí ènìyàn.
We see them like human.
Kò wúlò mọ́.
It's no more useful.
Kò wúlò nílé.
It's no more useful in the home.
Kò wúlò ní sàréè.
Neither in the grave is being useful.
Láàrin àwọn ènìyàn wọ̀nyí la ti pe Násárù jáde.
Among these people, There Lazarus was called.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀,
Before,
a ò gbọ́ pé Ọlọ́run dárúkọ ẹ̀.
We've never heard that God mentioned his name.
Nínú yàrá ẹ̀.
In his room, In his house.
Nínú ilé ẹ̀. Òun gan ò tiẹ̀ ní kọ́lọ́run pè ń.
He never said God should call him.
Nítorí ara ẹ̀ yá.
Because he was hale and strong.
Nítorí ó ń jẹun.
Because he was eating.
Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀.
But God wants it to happen.
Tó o bá dé sàré,
If you get to that grave, you will hear my voice.
wàá gbóhùn mi. Ṣùgbọ́n tó o bá wà níbi tó wà yìí, kò ní gbọ́.
But if you are in this place, he will never answer.